Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. And I know say na different news na dey land for my table, and as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ṣe adéọpẹ́ lórí sà, wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn ìgbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà. Mi ò bú yín o. Kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wa jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sáláàfin? Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà tá fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé, ọmọ ládé odi, ọmọ aládé sẹ́sẹ̀ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí màá mọ bú wọn, mi bú wọn o. Kábíyèsí, mi ìjẹ́ bú yín o, mi ń ṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ni àwọn oní ewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni, bàbá wa Onírìṣà, alálàáfíà ni wọ́n. Ká ní wọ́n já alálàáfíà ni, mo ti bú wọn rí. Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́, ọmọ aládìkún. Wọ́n tún ń kì mí lójú wọn, wọn ò tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọ̀ọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbogbo ọba ńlá ńlá lájọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní nkíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀nìrìṣà ni. Kì í ṣe pé mo bú bàbá wa láàfin. Kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà. Ká fìrì kárìn síbi, kárìn sọ́dọ̀ bàbá wa láàfin, kọ́kẹ́ wọ́n balẹ̀, kọ́ mọ́ sọ pa lọ ṣe nǹkan burúkú. Kárìn sọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, kọ́kẹ́ wọ́n balẹ̀, ká mọ̀ pé ilé bàbá wa dẹ̀ lálọ. Ká lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, ká mọ̀ pé ilé bàbá wa lálọ, ká fìrì láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa láàfin, mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi. Ẹ kú mọ̀ pé njọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè gbà mí ni ò jẹ́ mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí, èmi ọmọ ládé ládé ládé, tí mo ń kíra mi wájú yín bí ẹ̀ẹ̀mejì ni tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń kí wà nú agboolé wa nìyẹn. Kábíyèsí, mi ǹjẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́, ọmọ ìṣe bẹ́ẹ̀ o, ìṣe bẹ́ẹ̀ o. Mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀nìrìṣà ni. Ẹ dáríjì mi o, mi ń bu yín o, ẹ ṣe.
Bẹ̀ yẹn ó yẹ kí n jìnnà síbẹ̀ torí pé ọmọ aládìkún ni mí, ọmọ Oòduà òríjìnà ni mí. Èmi ní ìyá kan ń kì mí ní bí sìn, orí mi ń wú. Ó ní ládé ládé ládé, bàbá ò lè yọ mí kúrò nínú Aláàfin, ò lè pìtàn ó ní tàwọn bàbá mi báwo ó sè wọ́. Èmi náà máa ń kì ní ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé bàbá mi náà gbà tó pé fáláàfin orí adé, ọmọ ládé ebi, ọmọ ọ̀pọ̀lọsẹ mẹ́sìn àdìkọ́ orí la fi ń pàkà ládìkọ́ ilé ẹni la fi ń mutí elépo. Ọmọ aládìkún ni mí.
Ẹ bẹ́ẹ̀ ti rí bàbá wa kábíyèsí Ọwọ́ Adé Ẹlẹ́wù Ẹ̀tù Májàsọ́lá Ìgbòho Òòṣà kò jẹ́ fi aṣọ wé ẹ̀ṣẹ́gún, àní kò jẹ́ fi aṣọ wé ẹ̀ṣọ́rò. Kí ni òkè tiẹ̀ tó máa sọ pé òun jẹ tẹ́lẹ̀ ẹ̀kùn tó máa ṣenú wíńkì sọ́lọ́dẹ? Májàsọ́lá Ìgbòho Òòṣà ò jẹ́ bú yín, Aláàfin ò ṣe é rí fín, Àdìsá ò jẹ́ taṣọ àgbàmọ́lẹ̀. Kí ló fẹ́ bú yín fún? Ara tí mò ń sọ ní nípa ilẹ̀ Yorùbá, wọ́n ní tí ọ̀rọ̀ bá pẹ́ ńlẹ̀, ó máa di èpè. Tépè bá pẹ́ ńlẹ̀, ó máa di ègún. Tégún bá pẹ́ ńlẹ̀, ó máa di àṣẹ. Tí ògiri ò bá lanu, aláǹgbá ò ní wọbẹ̀ tó ṣe bí òwe ẹ̀yìn àgbàlagbà. Kábíyèsí Ọ̀wọ́adé Májàsọ́lá Ìgbòho ṣàṣẹ̀ṣẹ̀ máa kíra ẹ̀ wípé ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Aládìkún àti Aláàfin náà mọ ìfẹ́ tí wọ́n jọ lò láàrin ara wọn tí wọ́n fi ń fúnra wọn ní adé. Wọn ò sọ pé ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé.
Adé aládìkún la jí fún Aláàfin. Wọn ò ní wọ́n jí, wọ́n ní wọ́n gbà fúnra wọn ni. Àwọn ni wọ́n mọ bó ṣe lo ìfẹ́ nígbà tí ìfẹ́ wà. Àwọn ni wọ́n mọ bí wọ́n ṣe tó, tí wọ́n ṣe ń bára wọn ṣe. Èmi tó wọ́n máa kì mí nísìn, wọ́n ní ọmọ adọ́kọ má dó tànà, kíní àná kíkan ló máa ń kan. So possible kéèyàn ọdọ kọ̀ọ̀kan lánàá, kó tún dómi lẹ́nu, kó tún dómi lọ́la, kó tún dómi lọ́túnla, láì ṣaṣọ party. Wọ́n kì mí títí títí, wọ́n ní ọmọ ẹrú kété pé Ọ̀yọ́ ó dùn ju aya abẹ lọ. Ṣé bàbá mi, ṣé wọ́n ta ẹrú kété pé Ọ̀yọ́ tí wọ́n ta ti ná ni? Wọ́n bá sùn ní wọ́n fi mọ̀ pé ẹrú tún dùn ju ìyàwó lọ. Àwọn bàbá wa fi ń sọ láǹgbà yẹn ni. Ẹ̀yin ọba wa yìí náà lọ́lá nìyí, ẹbí yìí nìyí. Bàbá wa Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì, èmi á máa kì yín. Màá ní bàbá mi ọmọ arìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹgbẹ́ òdùn ọba tadé ní káwò ó lọ ṣe èèyàn ní òfẹ́ ta sí. Kábíyèsí Ọ̀wọ́ Adé ẹlẹ́wù ẹ̀tù, Aláàfin tí ò ṣe é rí fín, ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pọ̀, ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Ẹ máa rí i pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí ó ti ń gba bòmíì. Ọ̀tá ń wò wá, ọ̀rẹ́ ń wò wá. Kábíyèsí Olúgbọ́n, wọn ò ní sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kó má dárúkọ yín. Mo ń pè yín lẹ́ni bàbá mi, mi ò pè yín fún kú, mi ò pè yín fáwọn. Yorùbá Wuyì lórúkọ mi. Wọ́n ní tẹ́gùn bá ti ń dójú yìí, ó dàbí ẹni pé ó fẹ́ yọ ni. Ó ti ń tọ́sìkò nísìn. Ẹ wò ìgbà tí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni ti ń bẹ̀rẹ̀ bọ̀ kó tó dáyé íńtánẹ́ẹ̀tì. Ó ti wá dáyé íńtánẹ́ẹ̀tì ní ó ti wá búrẹ́kẹ́. Kó má wàá di pé Yorùbá sí Yorùbá, àwọn máa ṣọ́ra wa pa, àwọn máa ṣọ́ra wa mú, àti ṣọ́ra wa lóhùn nísìn. Sunday Igboho sọ kinní kan tó lọ sọ́dọ̀ Aláàfin, àwọn ọmọ Ifẹ̀ wọ́n mú sọ́wọ́, wọ́n ní kò dọ́dọ̀ Ọ̀ọ̀ni. Ó dọ́dọ̀ Ọ̀ọ̀ni nísìn, wọ́n sọ pé ó sọ kinní kan, ẹ ní sì sọ. Kí ló fẹ́ mú Sunday Igboho bú Aláàfin? Kódà Ọ̀ọ̀ni tó ti sọ̀rọ̀ sí, ó déwájú Ọ̀ọ̀ni, ó dọ̀bálẹ̀. Kì í ṣàsìkò ilẹ̀ nìkan máa bú ẹnìkan. Ṣé àwọn tí wọ́n ignite ọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n ń bu petrol síná, ìyàn wà nílùú, ebi ń pa àwọn èèyàn. Lọ́sẹ̀ ní íńtánẹ́ẹ̀tì bíi source tí wọ́n lè fi máa dalẹ̀ Yorùbá rú. Àwọn tó máa jẹ́ láàkún oúnjẹ, kí ló máa mọ́ ọmọ Ọ̀yọ́ máa bá ọmọ Ifẹ̀ jà? Kí ló máa mọ́ ọmọ Ifẹ̀ máa bá ọmọ Ọ̀yọ́ jà? Ṣùgbọ́n bí tọ́rọ̀ ń lọ yìí, bàbá wa Olúgbọ́n, ẹ dákun, ẹ dákun, èmi ń bẹ̀, mò ń bẹ̀ yín ni. Tó bá yẹ pé máa pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà, kó má wàá dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kó bá wa pe àwọn lọ́ba lọ́ba, because ẹni tó sùn sí mọ́ṣáláṣí, ó máa lé èèyàn tiẹ̀ o. Ẹni tó dẹ̀ kó ìgbẹ́ mọ́ṣáláṣí, òun náà máa ní èèyàn tiẹ̀. Tá bá wò pé Ọ̀ọ̀ni àti Aláàfin ni wọ́n ń fa mọ̀gánà ní bó ṣe ń lọ yìí, àwọn ọba kan á lọ tò sí ẹ̀yìn Ọ̀ọ̀ni. Ọba àwọn làmọ̀ tó ń ṣiṣẹ́ fún Fúlàní, tó máa fi opportunity ẹ̀ máa gba owó lọ́wọ́ Fúlàní, máa fi attack Aláàfin. Àwọn kan tó wọ́n lọ tò sẹ́yìn Aláàfin, àwọn náà tó máa sọ̀kò sí Ọ̀ọ̀ni. Ìgbà tí erin méjì bá múra ìjà, tó bẹ̀rẹ̀ sí bára wọn jà, koríko ibẹ̀ ló máa jìyà. Mẹ́ni àwọn ọmọ ìta wà nílùú òyìnbó, ìlú òyìnbó ti sú wa, ṣùgbọ́n àti wálé lágbára. Tá a bá wálé, ta la fẹ́ dé wá bá? Tó bá gbá wa létí Nàìjíríà, ní bàbá ta lè rojọ́ fún, ìyá kan máa jẹ wá gbé ni. La ṣe wò pé nǹkan téèyàn ò bá rí kò ní rí èèyàn lára. La ṣe faramọ́yà àtìlú òyìnbó. Nígbà tí àárín Ọ̀ọ̀ni àtàláàfin ò bá gún, erin méjì ló ń jà, koríko bẹ̀yẹn máa suffer. Wọn ò ní suffer nìkan, wọ́n á sọ ìjágbó. Kódà tó bá possible, wọ́n á sọ Benue. Lọ́wọ́lọ́wọ́ yìí tí gbogbo ẹ̀ ń gbóná, kí ló fẹ́ fa ìjà? Ẹ dákun, mo forí adé bẹ̀ yín, mo fàwọn aláṣekùn bẹ̀ yín, mo fẹ́ tó sọ fún yín tó sọ pé adé ni kí ní ìjà máa jẹ́ tẹ́ fi ń de sórí. Àwọn tó ti lọ, tó ti lọ, tó ti lọ, àwọn ancestors rẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín, ẹ má jẹ́ kí kinní yìí continue. Ọ̀tá ń wò wá, ọ̀rẹ́ ń wò wá. Táwọn bẹ̀rẹ̀ sí ní ṣọ́ra wa lóhùn sí, á bẹ̀rẹ̀ sí ní ṣọ́ra wa pa. Mélòó ni Fúlàní pa wá kù tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Táwa fúnra wa tó bẹ̀rẹ̀ sí máa para wa. Kò dẹ̀ sí ogun tó le jù bí ogun ìbí o. Kò sí ogun tó le jù bí ogun ìbí. Tí ọ̀tá bá léèyàn títí títí títí, tí wọ́n bá ètè ríyàn mú, tó bá mú àwọn tó jẹ́ mọ̀lẹ́bí ẹ̀, tó bá gbàbẹ̀ wọlé, ṣíkún báyìí ní mímú onítọ̀hún. Ẹ má jẹ́ kí ogun ìbí jalẹ̀ Yorùbá. Ẹ̀yin bàbá wa, ẹ dákun torí Ọlọ́run ọba. Bá mi Olúgbọ́n, ó dàbí ẹni pé ẹ̀ẹ́dẹ́gùn bá dójú yìí báyìí, ó ṣetán tó fẹ́ yọ ni. Ẹ̀gún ìjà àárín Aláàfin àti Ọ̀ọ̀ni, ó rẹ̀ pé lásìkò tá a wà yìí, ó ti dójú yìí. Ẹ dákun, ẹ bá wa yọ. Ẹ ní dààmú. Bá mi Aláàfin, Aláàfin ò ṣe é rí fín, Àdìsá ò ní rí yín fín láyéláyé. Ọmọ yín ni ilà ẹ̀kẹ́ ẹ̀bùn lẹ fẹ́ gbé sí. Tí wọ́n sọ pé òun ò sọmọ Ọ̀yọ́ ọmọ ni, ọmọ gbogbo wa dẹ̀ ní nílẹ̀ Yorùbá. Ẹ bá pè nílẹ̀ Yorùbá, ẹ bá pè ní òtù, ẹ bá pè ní káàárọ̀ àjíire, èmi mọ̀ pé èdè ẹyọ̀kan là ń sọ. Ìfẹ́ tó mọ àwọn bàbá wa tí wọ́n wà nílé Ifẹ̀, tó mọ àwọn bàbá wa tí wọ́n wà lọ́yọ̀ọ́, tó mọ àwọn bàbá tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tí Aláàfin fi ń wọ agbádá, tí Ọọ̀ni ò máa wọ̀rọ̀ àti bùbá, tí wọ́n ń pè wá ní ọba, tó bá fẹ́ ṣòde, aṣọ òkè kan lájọ máa wọ̀. Ẹ dákun torí Ọlọ́run, ibo nìfẹ́ yẹn wà? Adélẹ̀ǹdé lọ́yọ̀ọ́, Adélẹ̀ǹdé nílé Ifẹ̀, Adélẹ̀ǹdé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn tí wọn ò tí ní adélẹ̀ Yorùbá gan, àwọn gan gbàdọ̀ kíkà wọn ládé. Yorùbáwùyí lórúkọ mi. Ìwọ̀nba tí mo sọ yìí, gbogbo ẹni tí mo bá ṣẹ̀ bẹ́ẹ̀, ẹ ṣàforíjì fún mi. Yorùbáwùyí ni mò ń jẹ́. If you are coming across my page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ tó jọ ọmọ lọ, iye olóyè tí ò pé méjì, abẹ́ní ọmọ tí ò ṣe é pààrọ̀. Tó bá máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government, tó bá sign ẹ̀, ó máa dé.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.